Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Gbogbo ènìyàn ké hallelujah.
Hallelujah.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Àpáta ayérayé.
Kábíyèsí bàbá.
Ibi ìsádi onígbàgbọ́.
Kábíyèsí.
Ìdùnnú àwọn ọkùnrin.
Kábíyèsí.
Ìbùkún àwọn obìnrin.
Kábíyèsí Ọlọ́run.
Ògo àwọn ọmọdé.
Kábíyèsí bàbá.
Ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ gbà yín wa.
Àmín Jésù.
A fi ọpẹ́ fún yín nítorí pé ẹ tún mú wa sùn, ẹ tún mú wa jí.
Ṣé bàbá. Ṣé Ọlọ́run.
Agbápá ó ṣe é gbé.
Ṣé bàbá.
Agbẹ́sẹ̀ ó ṣe é gbé.
Ṣé Olúwa.
Ẹ jẹ́ kí a lajú ó sì ríran.
Dúpẹ́.
Ògo ni fún orúkọ yín.
Hallelujah.
Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ gbà yín wa.
Àmín Jésù.
À ń tẹ̀síwájú nínú ọdún àdúrà.
We are moving forward in the festival of prayers.
Olúwa kó gbọ́ ọpẹ́ wa.
Lord accepts our thanks.
Ọmọ Ọlọ́run, mo kí ọ káàbọ̀
I welcome you, children of God,
sí ọjọ́ kẹta nínú ọdún àdúrà.
to the third day in the festival of prayers.
Lórúkọ Jésù, àdúrà rẹ yóò jẹ́ ìtẹ́wọ́gbà.
In Jesus' name, Your prayers shall be answered.
Àánú Ọlọ́run yóò wá wa rí.
The mercy of the Lord shall locate us, and the wonders of God shall be your portion this year.
Ìyanu Ọlọ́run yóò jẹ́ ìpín rẹ lọ́dún yìí. Àkọlé ti èní,
The title of today
òun ni mo pè ní rìn pẹ̀lú Ọlọ́run.
is Walk with God.
Rìn pẹ̀lú Ọlọ́run.
Walk with God.
A ó sì rí ẹ̀kọ́ kíkà wa
I'll be taking the lesson from the scripture
nínú ìwé Míkà orí 6 ẹsẹ̀ 8, èyí tí ó kà báyìí wípé, a ti fi hàn ọ́, ìwọ ènìyàn, ohun tí ó dára àti ohun tí Olúwa béèrè lọ́wọ́ rẹ, bí kò ṣe òtítọ́,
in the book of Micah, chapter 6, verse 8, which reads thus: He has shown you, O man, what is good, and what does the Lord require of you, but to do justly,
kí o sì fẹ́ àánú, àti kí o rìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ.
to love mercy, and to walk humbly with your God.
Olúwa kó bùsí fún ọ̀rọ̀ rẹ̀.
May the Lord bless His word.
Olúwa kó gbé ọ̀rọ̀ rẹ̀ ró.
May the Lord uphold His word.
Ọ̀rọ̀ Ọlọ́run títí ayérayé ni.
The word of the Lord is forever.
Bí ènìyàn bá sá sínú ọ̀rọ̀ Ọlọ́run, ògo àti ẹwà Ọlọ́run yóò máa farahàn nínú ayé rẹ̀.
If you run into the word of God, the beauty and the glory of God will manifest, and wonders will happen.
Ìyanu yóò sì máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ó dájú, ó sì dára láti rìn pẹ̀lú Ọlọ́run.
It is good to walk with God.
Rírìn pẹ̀lú Ọlọ́run jẹ́ pàtàkì
Walking with God is very important
fún àwọn onígbàgbọ́ òdodo, fún àwọn ọmọ Ọlọ́run, fún ènìyàn tí Olúwa dá,
for true believers, for children of God, for man that the Lord has created,
fún ènìyàn tí Olúwa bùyì fún.
for he that the Lord has honored.
Bí ènìyàn bá rìn pẹ̀lú Olúwa,
If you are walking with God,
ohun gbogbo yóò sì di ìrọ̀rùn fún un.
things will come in ease,
Ohun gbogbo yóò máa lọ déédéé.
and things will go fine,
Ohun gbogbo yóò máa lọ sókè dáadáa.
and things will go fine upward.
Ògo irú ẹni bẹ́ẹ̀ yóò máa farahàn.
Such person's glory will manifest,
Agbára Ọlọ́run yóò sì máa ṣíji bò ó.
and the power of God shall protect such person,
Ìyanu Ọlọ́run yóò sì máa gbé pẹ̀lú rẹ̀.
and the wonders of God shall reside with such person.
Bàbá yìí, ẹ rìn pẹ̀lú Ọlọ́run.
And walk with God.
Màmá, ẹ rìn pẹ̀lú Ọlọ́run.
Mommy, walk with God.
Àbúrò, ẹ̀gbọ́n, ẹ rìn pẹ̀lú Ọlọ́run.
Younger and elder ones, walk with God.
Bí ènìyàn bá rìn pẹ̀lú Ọlọ́run, yóò dára fún ayé rẹ̀.
If man walk with God, it shall be well with such person's life.
Ìwé Kọ̀ríńtì kejì,
The book of 2 Corinthians,
orí 5 ẹsẹ̀ 7.
chapter 5, verse 7.
Ó ní nítorí wípé nípa ìgbàgbọ́ lè àwa ń rìn, kì í ṣe nípa rírí.
It said, therefore, by faith we walk and not by sight.
Kí ni ìtíṣe ẹ̀kọ́ yẹn ń sọ?
What is this lesson saying?
Nígbà tí mo ní pé kó rìn pẹ̀lú Ọlọ́run, kì í ṣe pé bí o gbọ́dọ̀ rí Ọlọ́run níwájú tàbí ní ọwọ́ ọ̀tún rẹ̀.
When I ask you to walk with God, not that you must see God by your left or by your right side, but by your faith
Ṣùgbọ́n nípa ìgbàgbọ́ rẹ pé Ọlọ́run ń wò mí, ohun gbogbo tí mo bá ń ṣe, Ọlọ́run wà pẹ̀lú mi.
that the Lord is watching me, that the Lord is with me in everything that I do.
Nígbà tí o bá gbé ìbẹ̀rù Ọlọ́run wọ̀,
And when you have the fear of God in you,
nígbà tí ọ̀rọ̀ rẹ ní tí ń ṣe ìbẹ̀rù Ọlọ́run nínú,
when your words have the fear of God reach them,
nígbà tí ohun gbogbo tí o bá ń ṣe ó ní tí ń ṣe ìbẹ̀rù Ọlọ́run nínú,
when all that you do have the fear of God,
àti o bá fẹ́ ṣe nǹkan kan èyí tí o fi lé Ọlọ́run lọ́wọ́, irú Ènìyàn báyìí, a ó sọ pé ó ń rìn pẹ̀lú Ọlọ́run.
if you want to do something that I have placed before God, Such person would say is working with God.
Yóò máa rìn pẹ̀lú Ọlọ́run.
Such person is working with God.
Kò sí ẹnìkan nínú ayé yìí èyí tí àwa ṣì wà yìí tí ó lè fi ojú rí Olúwa.
There's no one in this world that we are still in that can see God.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ rìn pẹ̀lú rẹ̀ nínú ìgbàgbọ́.
But you must walk with God with faith.
O gbọ́dọ̀ ṣe ohun tí Ọlọ́run fẹ́ nínú ìgbàgbọ́.
You need to do what God wants in faith.
Ṣùgbọ́n nínú ẹ̀mí ni àwa ń bá Olúwa rìn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
But in spirit, we walk with God as a child of God.
Ọmọ Ọlọ́run, rìn pẹ̀lú Olúwa Ọlọ́run rẹ.
Children of God, walk with your Lord.
Ó dára láti rìn pẹ̀lú Olúwa ju àti rìn pẹ̀lú ènìyàn lọ.
It is good to walk with God than to walk with man.
Àwa ènìyàn èyí tó ń rìn pẹ̀lú Olúwa, bí o bá rìn pẹ̀lú Olúwa, àwọn nǹkan tí mo fẹ́ kà yìí ni yóò máa rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
We man that walk with God, if you are walking with God, these things I want to list out to you shall see as examples.
Àti pé báwo la ṣe lè rìn pẹ̀lú Ọlọ́run?
And how can we walk with God?
Ẹni tí ó fẹ́ rìn pẹ̀lú Ọlọ́run yóò jẹ́ àyànfẹ́ Olúwa.
He that wants to walk with God will be God's beloved.
Olúwa yóò súnmọ́ irú ẹni bẹ́ẹ̀.
God is going to move closer to such person.
Yóò rìn, ẹsẹ̀ kì yóò sì kún.
And such person will walk and not get tired.
Àwọn ọmọ Ísírẹ́lì ṣárìn nígbà tí wọ́n kúrò ní Egypt.
The Israelites walked when they left Egypt,
Bẹ́ẹ̀ ni bàtà wọn kò já, aṣọ wọn kò sì fàya.
and their footwear had no issues, even their clothes.
Nítorí pé Ọlọ́run wà pẹ̀lú wọn.
That was because God was with them, because they were walking with God.
Nítorí pé wọ́n rìn pẹ̀lú Ọlọ́run. Bí wọ́n bá rìn pẹ̀lú Ọlọ́run, ìwọ yóò sì yè.
If you walk with God, you will live.
Bí rẹ bá rìn pẹ̀lú Ọlọ́run, yóò dára fún ọ.
If you walk with God, it shall be well with you.
Ẹ̀mí gígùn ni Olúwa yóò fi bùkún fún ọ.
The Lord shall bless you with long life.
Ẹni tó ń rìn pẹ̀lú Ọlọ́run, Olúwa kì yóò kórìíra rẹ̀.
Anyone that walks with God, God will not deceive such person.
Aṣáàrí bí tí ṣe bàbá wa Nóà ṣe rìn pẹ̀lú Ọlọ́run
We saw how our father Noah walked with God.
nínú tí ń ṣe Genesis orí 6 ẹsẹ̀ 9 yẹn.
In the book of Genesis chapter 6 verse 9.
So ìwọ náà lè kà kó rí bí Ọlọ́run ṣe sọ pé Nóà rìn pẹ̀lú Ọlọ́run.
You can read and see how God Noah walked with God.
Ẹni tó ń rìn pẹ̀lú Ọlọ́run, ìmọ́lẹ̀ ògo yóò sì máa tàn yí i ká.
He that walked with God, and the light of God shall shine around that person.
Ẹni tí ó ń rìn pẹ̀lú Ọlọ́run yóò máa rí ipa ọwọ́ Ọlọ́run nínú ayé rẹ̀.
He that walk with God shall see the power of God in his life.
Bí ènìyàn bá rìn pẹ̀lú Ọlọ́run, ire yóò sì máa, ìhun yóò máa ṣe kíni, yóò máa rí ire, yóò sì máa lékè ṣá.
If you walk with God, such person will see goodness and will always be exalted.
Kò sí bí ọ̀tá bá ṣe lè gbógun ti ẹni tó ń rìn pẹ̀lú Ọlọ́run tó,
No matter how the enemy wage war against he that is walking, such person will always conquer them.
irú ẹni bẹ́ẹ̀ yóò máa borí àwọn abínúkú rẹ̀. Mo fẹ́ kó ṣe àtúnṣe nísinsìnyí.
I want you to make amends right now.
Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí rìn pẹ̀lú Ọlọ́run.
I want you to start walking with God.
Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí rìn pẹ̀lú Ọlọ́run.
I want you to start walking with God.
Bíbélì sọ nínú ìwé Amos
The Bible says in the book of Amos, chapter 3, verse 3.
orí 3 ẹsẹ̀ 3. Ó ní ṣé ẹni méjì lè rìn
He said, can two people work together unless they are agreed?
bí kò ṣe wípé wọ́n bá rẹ́? Ẹni méjì tó bá rìn, orí tí ṣe ọkùnrin kan àti ọkùnrin kan tàbí ọkùnrin kan àti obìnrin kan,
If two people are working together, whether a male, two male, or a male and a female, definitely there's unity between them.
á jẹ́ pé ìrẹ́pọ̀ wà láàrin wọn. A kì í bá ọ̀tá ẹni rìn pọ̀.
You don't work with your enemies.
A kì í bá ẹni tó fẹ́ pani rìn pọ̀.
You don't work with people who want to kill you.
A kì í bá ẹni tó fẹ́ ṣe ni ní ìjàmbá rìn pọ̀.
You don't work with people who want to hurt you.
Nítorí pé bí èyí tí ṣe àwọn méjì bá rẹ́pọ̀,
It is because both of them are united, they can work together.
sọ wọ́n lè rìn pọ̀. Bá Ọlọ́run rẹ làjà lónìí.
Separate the fight between you and God.
Bá Ọlọ́run rẹ làjà lénìí.
Go and reconcile with your God
Àsìkò lè bá Ọlọ́run rẹ rìn pọ̀.
so you can work with your God.
Kó lè bá Ọlọ́run rẹ rìn pọ̀.
So you can work with your God.
Bí Ọlọ́run rẹ bá ń bá ọ rìn pọ̀ nínú ọdún yìí,
If your God is working with you in this year, things will go normal.
ohun gbogbo yóò lọ dédé. Báwo ni o ṣe fẹ́ bá Ọlọ́run rìn pọ̀?
How would you work with your God?
Di àtúnbí nínú Ọlọ́run, nínú Ọlọ́run.
Become a born again in Christ, in God.
Àwọn ìwà ibi tí o ti máa ń hù, irọ́ pípa, èké ṣíṣe, olè jíjà, àgbèrè àti àwọn ìwà èérí bẹ́ẹ̀ bẹ́ẹ̀,
All the evil things you do, the things, the lies, the gossip, stealing, fornication, and all other detestable attitude,
lọ dà á sórí àkìtàn kí o sì bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run rìn, kó o rí ògo Ọlọ́run.
go and throw them away and walk with your God so you can see the gold glory of God.
Ó ní máa wá ire Ísírẹ́lì,
He says, seek for Israel's goodness.
Because gẹ́gẹ́ bí a ṣe rí kà nínú ìwé mímọ́, gbogbo ènìyàn tó bá ń wá ire Ísírẹ́lì, ó ní wọn yóò sì ṣe rere.
As we have read in the book, he that seek for the goodness of Israel shall always succeed.
Ìwọ náà máa wá ire Ísírẹ́lì, wá ire ìjọ tí o ti ń jọ́sìn, wá èyí tí ń ṣe ire orílẹ̀-èdè yìí, wá ire ìlú tí a ti bí ọ, wá ire àwọn ènìyàn tó wà pẹ̀lú rẹ̀.
You to always seek for the goodness of Israel. Seek for the goodness of your church. Seek for the goodness of this nation. Seek for the goodness of the city you are from. Seek for the goodness of the people around you.
Gbé èyí tí ń ṣe ohun tí Olúwa ń gbé kalẹ̀ gbé e lárugẹ.
Exalt what the Lord has placed before you.
Á jẹ́ pé èyí ni o fi ń wá ire Ísírẹ́lì,
Such a way you are exalting Israel, and he shall succeed.
ìwọ yóò sì ṣe rere. Máa gbàdúrà ní ìgbà gbogbo.
Pray at all times.
Máa rẹ ọkàn rẹ sílẹ̀ pẹ̀lú ààwẹ̀.
But always be humble with your fasting.
Máa rẹ ọkàn rẹ sílẹ̀ pẹ̀lú ààwẹ̀.
Always be humble with your fasting.
Mo fẹ́ pé kó bẹ̀rẹ̀ sí ṣe ohun gbogbo tí mo sọ yìí.
I want you to keep doing these things that I've said to you.
Máa kan dìde ní ọ̀gànjọ́ òru láti ké pe ẹlẹ́dàá rẹ̀.
Always rise up at night to call upon your Creator.
Ran àwọn aláìní lọ́wọ́.
Help the less privileged, like the widow, the orphan, those that the needy, those that don't have power.
Àwọn èèyàn bíi opó, ọmọ òrukàn, àwọn aláìní, àwọn tí kò lágbára. Máa ràn wọ́n lọ́wọ́.
Help them.
Máa ràn wọ́n lọ́wọ́.
Help them.
Sá kí o sì kórìíra ohun tí Olúwa kò fẹ́.
Flee away from what God does not want.
Sá kó kórìíra ohun tí Ọlọ́run kò fẹ́.
Flee away from what God does not want.
Sọ̀rọ̀ ìtùnú sí oníròbìnújẹ́ lọ́kàn.
Speak of comfort to the sad.
Sọ̀rọ̀ ìbìnújẹ́ sí oníròbìnújẹ́ lọ́kàn.
Speak of comfort to those who are sorrowful.
Máa rìn nínú ọ̀rọ̀ Olúwa.
Always walk in the commandment of God.
Nínú ọ̀rọ̀ Olúwa ní ìgbà gbogbo nípa kíka ìwé mímọ́ lójoojúmọ́.
Always walk in the words of God at all times by reading the Bible every day
Gbadé ní ìgbàgbọ́ nínú ìtíṣe ọ̀rọ̀ Ọlọ́run.
and believing in the word of God.
Ọba tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ ara rẹ̀ lọ.
He that exalts his word even more than his name, and he shall never put you to shame.
Yóò sì dojú tì ọ́. Yóò máa wà pẹ̀lú rẹ ní gbogbo ọjọ́.
He shall always be with you.
Má ṣe fi àyè sílẹ̀ fún ẹran ara
Do not allow for the flesh to overcome you.
tí ó borí rẹ. Má jẹ́ kí ẹran ara kó borí rẹ.
Do not allow the flesh to overcome you.
Ohun gbogbo tí o bá fẹ́ ṣe, máa wà nínú ẹ̀mí Ọlọ́run kí ayé rẹ kó lè ní ìtumọ̀.
All that you want to do, always be in spirit of God, so your life can have a good meaning.
Ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 10.
The book of Ephesians, chapter 2, verse 10.
Ó ní nítorí àwa ní í ṣe ọwọ́ rẹ̀
He said, for we are his workmanship,
tí a dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè sílẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn.
created in Christ Jesus for good works, which God has prepared that we should walk in them.
Kí àwa kí ó lè máa rìn nínú wọn.
That we should walk in them.
Ọmọ Ọlọ́run láàárọ̀ yìí, rìn ní pẹ̀lú Ọlọ́run rẹ, rìn nínú òtítọ́, rìn nínú ohun tó dára.
Children of God, this morning, walk with your God. Walk in honesty. Walk in what is good.
Ìyanu Ọlọ́run yóò sì ṣẹlẹ̀ sí ọ.
And the wonders of God shall happen in your life.
Agbára Ọlọ́run yóò máa gbé ọ ró.
And the power of the Lord shall uphold you.
Mo mọ̀ dájú pé ojú kì yóò tì ọ́.
I know for sure that you shall never be put to shame.
Nínú tí ń ṣe ọdún àdúrà wa tí ń lọ síwájú yìí, Ọlọ́run yóò dá ọ lóhùn torí pé ìwọ yóò kan ilẹ̀kùn, àní Olúwa yóò ṣí ilẹ̀kùn fún ọ.
In this festival of prayer that is moving forward, the Lord shall answer your prayers. Because you shall knock, and the Lord shall open unto you.
Ojú rere àti àánú ni Olúwa yóò sì dá ọ lóhùn.
And mercy and favor shall the Lord answer you with.
Ṣá rìn pẹ̀lú Ọlọ́run.
Just walk with your God.
Rìn pẹ̀lú Ọlọ́run.
Walk with God.
Má sọ ìtíṣe rírìn yẹn di ọ̀la.
Do not postpone your walking till tomorrow.
Bẹ̀rẹ̀ sí rìn pẹ̀lú Ọlọ́run látòní lọ.
Start walking with God as from today.
Bẹ̀rẹ̀ sí rìn pẹ̀lú Ọlọ́run.
Start walking with God as from today.
Bẹ̀rẹ̀ sí rìn pẹ̀lú Ọlọ́run.
Start walking with God as from today.
Olúwa kò yóò kọ̀ ọ́ sílẹ̀.
And the Lord shall not forsake you.
Agbára Ọlọ́run yóò sì gbé ọ ró.
The power of the Lord shall uphold you.
Ìyanu Ọlọ́run yóò máa bá ọ gbé.
And the wonders of the Lord shall reside with you.
Bí o ṣe rìn pẹ̀lú Ọlọ́run, rí i pé aya rẹ rìn pẹ̀lú Ọlọ́run.
As you are walking with God, always ensure your wife walk with God.
Rí i pé ọkọ rẹ rìn pẹ̀lú Ọlọ́run.
Ensure your husband walk with God.
Rí i pé àwọn ọmọ rẹ rìn pẹ̀lú Ọlọ́run.
Ensure your children are walking with God.
Olúwa yóò sì bùkún fún ìdílé náà.
And the Lord shall bless your household.
Àánú títóbi yóò wá ìdílé náà rí.
And a great mercy shall locate your household.
Ìyanu tó tóbi yóò sì máa jẹ́ ìpín yín.
And great wonders shall be your portion.
Rìn pẹ̀lú Ọlọ́run, ọmọ Ọlọ́run.
Walk with God, children of God.
Rìn pẹ̀lú Ọlọ́run, ọmọ Ọlọ́run, kí ó lè dára fún ọ.
Walk with God, children of God. So it shall be well with you.
Yóò dára fún ọ o.
It shall be well with you.
Ní ọ̀la, mo fẹ́ kẹ́ tún darapọ̀ mọ́ mi nínú ọdún àdúrà yìí.
Tomorrow, I want you to join me in the festival of prayers.
Ní ọ̀la ní ọjọ́ ìkẹrin.
Tomorrow is the fourth day.
Darapọ̀ mọ́ mi, yóò sì dára fún ọ.
Join me, and it shall be well with you.
Àti fún wọn tí kò tíì subscribe sórí YouTube yìí, lọ ṣe bẹ́ẹ̀ kánkán.
And for those of you that has not subscribed, go and do so.
Lọ ṣe bẹ́ẹ̀ kánkán.
Go and do so.
Prophet Moses Animashaun.
Prophet Moses Animashaun, as my word,
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, tẹ́ pé mo like rẹ̀, Ẹ tẹ pé mo like rẹ̀, kí o sì wo ohun tí a ń bá ọ sọ.
Just like it, like it, And watch this video.
Rìn pẹ̀lú Ọlọ́run.
Walk with God.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Mo ní yóò dára fún ọ.
It shall be well with you.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó yẹ kí hallelujah méje sí Olúwa. Hallelujah, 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 hallelujah. Rìn pẹ̀lú Ọlọ́run.